All right. Behind the successful man,
there is a woman. Yeah.
Behind the successful man,
there is a woman.
Obìnrin bí ọkùnrin.
Abídèmí Ayọ̀ọ́lá.
Pastor Mrs. Mi.
Abídèmí Ayọ̀ọ́lá.
Obìnrin bí ọkùnrin.
Abídèmí Ayọ̀ọ́lá.
Pastor Mrs. Mi.
Abídèmí Ayọ̀ọ́lá.
Mummy Olúwa dá mi yàtọ̀.
Abídèmí Ayọ̀ọ́lá.
Mummy Olúwa dá mi síre.
Abídèmí Ayọ̀ọ́lá.
Mummy Olúwa dá mi sógo.
Abídèmí Ayọ̀ọ́lá.
Aya Pastor Ayọ̀ọ́lá.
Abídèmí Ayọ̀ọ́lá.
Today is your birthday.
Celebrate, let's jubilate, let's give thanks to the Lord.
Kí lẹ wí?
Celebrate, let's jubilate, let's give thanks to the Lord.
Happy birthday to you, Pastor Mrs. Abidemi Ayọ̀ọ́lá. We celebrate you, we wish you happy birthday, we wish you long life, ma. We wish you prosperity. But the Lord bless you. Amen. All right. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀.
Ó ti rí mi ò mọ̀ kórí ni.
Ọlọ́lá ni wọ́n máa gbé ẹ́, Pastor Mrs. Miyatata. Abídèmí Ayọ̀ọ́lá. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. Àyàbá, mo já mọ́ kí o
dùn yet to know.
Mo ṣàrí pé Jésù fẹ́ràn rẹ̀. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. I don't know, still don't know, yet to know.
Mo ṣàrí pé Jésù fẹ́ràn rẹ̀.
Mummy, mi ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. Àyàbá, Abídèmí mi àtàtà. Area mommy LP9. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀. I don't know, still don't know, yet to know. Mo ṣàrí pé Jésù fẹ́ràn rẹ̀. Àbórí.
Mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀.
Abídèmí.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn rẹ̀.
Mummy Olúwa dá mi yàtọ̀.
Know yet to know. Mo ṣàrí pé Jésù fẹ́ràn rẹ̀.
Àwọ̀ yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ẹ́ ò bàbá.
Lóye Jésù.
Àwọ̀ yẹ kí n dúpẹ́.
Ọpẹ́ ni ó.
Ọpẹ́ yẹ ẹ́ ò bàbá. Abídèmí sọ pé àtẹ̀mí o, àtàrà ilé mi. Mo wà láyé, àtún wà láyé. Àwọ̀ yẹ
kí n dúpẹ́.
Ọpẹ́ yẹ ẹ́ ò bàbá. Pásítọ̀ Abídèmí sọ pé àwọ̀ yẹ kí n dúpẹ́. Aya pásítọ̀.
Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Aya pásítọ̀ Ayọ̀ Ọlá.
Àwọ̀ yẹ kí n dúpẹ́.
Eré ọmọ mi ṣọpẹ́.
Ọpẹ́ yẹ ọ́ bàbá.
LP9 àtẹ̀mí o, àtàrà ilé mi. Àwa láyé, àtúwà láyé. Àwọ̀ yẹ ká dúpẹ́.
Ọpẹ́ yẹ ọ́ bàbá.
What a marvelous God, what a marvelous God. He has done marvelous thing for you. What a marvelous, what a marvelous. He's still doing marvelous thing for you. Abídèmí.
What a marvelous God.
What a
What a marvelous God.
He has done marvelous thing Abídèmí mi Ayaba.
for me. What a marvelous God.
Pastor B.
Marvelous things for me.
I mean, what a marvelous God, what a marvelous God. He has done marvelous thing for me. Oh, oh. What a beautiful God, what a mighty. He's still doing marvelous thing for you. Abídèmí, oh yeah.
What a marvelous God.
Oh, yeah.
What a marvelous God. He has done marvelous things for me.
Yeah.
What a marvelous God. What a marvelous. He's still doing marvelous things for me.
Bídèmí, listen, the things that are impossible, the things that money cannot buy, they are the things he Has done for you. Yeah. What your father cannot do, what your mother cannot do, Jesus has done it again and again. Listen, the things that are impossible, the things that money cannot buy, they are the things he has done for you. What your father cannot do, what your mother cannot do, Jesus has done it again and again. Hallelujah, oh,
What a marvelous God, what a marvelous God.
He has done marvelous things for you. What a marvelous God.
What a marvelous, he's still doing marvelous things for me.
Oh yeah, Pastor, I want to pray for you.
Amen, amen,
I want to pray for you.
amen,
Jamaica pray for you. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé. Yeah, ò ní rí kú ọkọ. Ò ní rí kú ọmọ. Ò ní fàìsàn ló gbà. Ọ̀tá ò ní rẹ̀yìn rẹ̀. Abídèmí, mercy go speak for you. Favour go speak for you. Oya, arise and shine. For the light has come. Ọmọ wọn lóńdó ẹgí o. Aya wọn lóńdó ẹgí o. Aya Pásítọ̀ Ayọ̀ọ́lá. Area pastor, area pastor. Area mummy mo kí ẹ. Yeah. Amen, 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 amen. Amen, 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 amen. In the name of Jesus. In the name of Jesus. In the name.